Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
There is a particular incident I just. At what age are you asking a woman what she's so the husband has come out. Where's that video? I reposted the husband's video. Àbí mo ti kọjá ẹ̀? When was that incident? Tá a sọ̀rọ̀ case yẹn that video circulated. Oh, okay, mo ti rí. So how many of you remember this video?
Mo béèrè question lọ́wọ́
In case you miss it.
lórí tó nà mí. Tó nà mí tó jẹ́.
Let me just recap a little bit. The woman is based here in America, dating a man, I mean, married to a man. They are both Yoruba people. The man is said to be a serial divorcee. And she got married to the man. She saw what the man did to the ex-wife, but she went ahead, according to people. But when I heard the story, I ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ dry smoke. When I heard the story, the woman did not just marry the man. The woman saw the man as an angel because he came at a very vulnerable moment when she had an accident and she was on a wheelchair. So that was when the man came into her life, and the man promised that he was going to marry her, and they married. And 10 months after they married, 10 months after they met, she as a citizen filed for the man. So the man's document and his children is pending. The man has four kids, five kids, but living with four kids that she took in with the man. They are all living together. So the man has been abusing this woman constantly, abusing her constantly, until this video surfaced online
Tó nà mí tẹ́jẹ̀ ń ya ìwò tí mo sáré nù.
where she showed evidence of where the guy, there was even other picture I saw on another page, on another blogger's page, where the man really beat her seriously. You could see the mark on her face. And I wonder why somebody will allow herself go through so much abuse here in America, where there is law.
Tó nà mí tẹ́
So the guy came out. Let me just play the guy's video briefly. The husband has come out and to debunk what she said. The man said they are still together. You saw when I put a video, I mean an update out of recent, few minutes ago. Where, thank you, Titilola Falana, Eshema, where I said, be careful of men who know how to sing. Is one of the reason I posted that thing. Kwam One is another reason. Men who know how to sing, who know how to use Fuji to sing, run from them. Wọn ń bímọ re. Wọn ò ní nǹkan re tó fẹ́ fóbìnrin. Ifá wọn ò kí ń fọ́re. Alright, thank you, Bukola. So let us listen to the guy.
About your wife, your family, anybody.
Ọ̀rọ̀ kò ní nǹkan tó ṣe
Barakatuh. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi.
The guy is speaking in Yoruba. I will translate, so don't worry, okay? Mo ń bọ̀, mo fẹ́ block èèyàn kan. Tẹ bá ti rí tí mo Concentrate. Mo fẹ́ ṣe nǹkan kan ni, mo fẹ́ block èèyàn kan. Ṣé mo ti block ẹ? Mi ti block ẹ. Yeah, mo ti block ẹ.
Rabbil Alamin. Today is on the 10th of February 2025, live and direct from America. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàdì gbogbo àgbáńlá ayé. Mo receive a lot of calls. Mo receive a lot of calls látàlẹ́ àná láti ní nana. And then I've already concluded my mind. Like I said, I will never below myself to come to social media, come and say anything bad about my wife. Never. I will never do that in my life.
He's even speaking English.
Because tí èèyàn bá wá sórí social media tó bá sọ anything negative about your wife, your family,
He's speaking English, so you can get something from it. Let me pause here. I saw a video on social media where somebody was castigating that lady for coming out to speak. And I said, so we'll rather wait for that lady to kpai before she speaks. The lady said she will have called police, which is what she would have done anyway. When there is verbal, I mean physical abuse, your life is at risk. Her life was at risk, and she said she doesn't want to call police. And when she saw that things were getting so bad, that video, I learned she was not the one that threw the video outside. She sent the video to some people, to family members and friends, that see, oh, this is what this man has been doing. I've been covering him for so long. And that video came outside. And somebody was blaming this woman for allowing the video to come outside. Is it that we wait for somebody to buy because you are married? Now this man is saying he will never see anything. Okay, Ada, okay. He will never say anything negative about the wife. Okay, police was involved at a point. Aha.
about your wife, your family, anybody close to you, tí o bá sọ anything bad about him or her, if you forgot or you forgive yourself, don't forget that Facebook media never forget and media never forgive.
Big manipulator is a narcissist. That guy is a narcissist. He's a player. Media will never forgive and forget, and we need something like this. Anybody that will, even if it is a woman, let them expose them so that other people can be careful to teach other people lesson. You don't lay your hands on people. They are not your children. They are not your maid. So he's trying to say they shouldn't have brought that video out because even if family forgets, social media will not forget. Then why did you do an act that you are ashamed of? Why are you doing something that you are not proud of? This is nothing but manipulation. Nothing but manipulation. Damage control.
Orí media ò kì í gbàgbé, kò dẹ̀ ní sọ pé ẹ ti gbàgbé, ẹ ti parí ẹ̀, ó ti wá tán. No, ó máa padà mú wá.
If the lady should forgive you, if the lady, that's a problem. Oh, we are not saying she should not forgive. If that lady should embrace you back, ó fẹ́ gbọ́jọ́ kú ni, because a leopard will never change his spots. An abuser is an abuser. A narcissist is a narcissist. A womanizer is a womanizer. It is an attitude, it is a habit that you are used to. Nobody can change it. Nobody. So if the woman like, let her forgive you. But the people that throw the video outside, I'm sure they throw it outside for a purpose to warn others. And probably that will make the lady too to wake up that she's under bondage. The same person that is saying they shouldn't bring something outside to the social media brought the first wife, embarrassed the first wife on social media, mess her up. It is now he's saying they should not bring something to social media because he doesn't want people to advise that lady.
Ti parí ẹ̀, ó ti wá tán. No, ó Ó máa padà mú wá. That's why I will never come to social media come and say anything about my family.
Nancy, I'm fine. Then why did you bring your first wife to social media initially? The one that has children for you. Four children. How many children? Only yẹn bí fún ẹ. You brought her outside. So it is now you don't want to say anything about your family. You don't want people to advise that lady. You don't want people to talk to the lady, to talk sense into her, because a woman that is in love, wọn kì í lórí pípé. When a woman is in love, she doesn't love herself. If you love yourself, your head will be correct. But if you don't love yourself, your head will not be correct. If you are looking for love, you cannot have sense when you don't love yourself. If you love yourself, if something is going wrong, you will run for your life. You will save yourself. You won't wait for somebody to come and save you. You will not wait. You will not even wait for somebody to advise you. You will advise yourself. You will ask yourself questions. Call yourself by name. Adunni, Ṣé inú ẹ dùn bí? Ó tì. Ibi yìí tó wà yìí, in another many years, ṣé changes máa wà? Ó tì. Ibi yìí tó wà, ṣé bó ṣe fẹ́ wà rèé? Ó tì. What do you want to do? What are you supposed to do? There is this thing they call talking to yourself. There is a name they call it, where you will talk to yourself like somebody is advising you. If you find yourself in a situation that you are not happy, speak to yourself like you are talking to somebody and ask questions. I assume that somebody is the one involved in that situation. Assume that that person is asking you question. You are the one, oh, but you ask yourself, you will talk to yourself. No, it's not self-reflection. There is a name it is. There is something they call it. I can't remember now. You can call it self-reflection, maybe, but there is a name they actually call it, where you ask yourself questions. You like you are talking to somebody. Ó máa help gan. It helps a lot. It will make you have clarity and help you to know what to do.
My friend, my wife, because she's still my wife.
Really?
She's still my wife. We are still living together in the same inside this house.
That woman is still your wife, Kay?
You understand?
That woman is still your wife?
Nídìí eléyìí, ohun tí àwọn èèyàn bá ń sọ, anything anybody, anything ò bá ń sọ, I will never come out, come and say anything.
Ha! That woman is still your wife.
That's number one. But purpose of my video this morning, òun ni wípé nípa fídíò tí mo rí pé ìyẹn is a blackmail.
Blackmail.
And then if I don't say anything about it, àwọn lovers, àwọn fans, àwọn olólùfẹ́, àwọn tó nígbàgbọ́ nínú wa, kọ́ máa lọ lóso pé, ah, Ọ̀kanlọ́mọ, ṣó lóòótọ́ nìkan méjì ìfọ́jú àwọn fídíò tá à ń rí yìí nípa ìyàwó ẹ̀. I need to come out, say just a little thing about it, not deep. The first video, òun ni fídíò kan táwọn èèyàn ń gbé kiri pé wife mi wà lọ́sítà, ọ̀tá ẹ̀ ti ní stroke, ó ń sọ̀rọ̀ bákan bákan bákan.
Blackmail.
Let me clear.
He said the video is blackmailing video. That people are saying the wife has a stroke. Hold on. I want to show you the woman in the hospital. Me, I don't know them. Oh, it's because their video is trending on social media. So I'm not talking for the woman. But hold on, let me show you the woman in hospital where her speech is already slurred. So definitely she had an attack, and hopefully she's getting better. But in that video, it is obvious that she had an attack. Okay, let me forward it. She said it was blackmailing video. I mean, he said.
Tinú ẹ̀ ló máa ṣe. Ó ti fẹ́ àwọn ìyàwó ìkíní kejì tí gbogbo wọn sọ pé àwọn mú dúpẹ́ pé àwọn mú ẹ̀mí àwọn jáde. Mi rò pé wọ́n pa irọ́ ni.
Mo ti wọ̀ tán o. Mo tún try gbogbo nǹkan tí mo lè ṣe.
Ah ah.
Ṣùgbọ́n Ọ̀kanlọ́mọ, mo yọ̀ǹda o. Mo yọ̀ǹda o. Kò ṣàánú mi o. Irọ́, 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 irọ́ ló ń pa o. Mo ti nurse a lot of things gan. Mo nurse ẹ̀ tí mo mú mọ́ra. Ìgbà tí mo sọ̀rọ̀ ìyẹn, mo ń sọ nǹkan tó dùn mí, ò parọ́ rọ́rọ́ mọ́ o.
Can you hear the way she's talking? The guy said he's blackmailing. That is blackmail. Some people are trying to blackmail him. What they want to blackmail him with, I don't know. How they are blackmailing him in this situation where the woman is in hospital, saying that he got her to that stage. I don't know.
For you, because àwọn èèyàn rí inú fídíò yẹn, àwọn èèyàn dẹ̀ ń pè bá ẹ lọ wò lọ́sípítù, ó ní ẹ̀wà wò lọ́sípítù, ẹ lọ wò lọ́sípítù. My wife kò sí lọ́sípítù.
Ah ah.
Like I'm talking to you, kò sí lọ́sípítù, and then ìyàwó mi ò ní
She has been discharged. She has been discharged. He said the wife is not in hospital. Is that not picture of hospital, video of hospital that we saw? Hospital bed, hospital gown. And this man said the wife is not on hospital. Ọlọ́run máa jẹ́ ká gbá ká máa pàdé àwọn àgbákò ọkùnrin kẹ̀ tó mẹjọ́ rò. She's not in hospital. Ń bọ́ ló wá wà yẹn? Ó wà ní spa. She's in the spa.
stroke. Ìyàwó mi ò ní stroke.
Ah.
So fídíò tẹ ẹ rí yẹn, tẹ̀yìn rí gbòòrò yẹn, is not now video.
Eh. Eh. Ìgbà wo ni?
It's a fídíò tí a ṣe pé ihun tó ṣẹlẹ̀ tó fi dé hospital ńgbà yẹn, record ẹ wà lọ hospital.
Eh. Why don't you mention the reason?
Àti ibi tó gbà dé hospital, record yẹn wà lọ hospital, so that tí anybody bá ní ìdí ẹ̀, èmi kọ́ ni máa produce doctor report ẹ̀ síta, so that ìyẹn jẹ́ number one.
Okay. Okay. But the woman, somebody said you don't know when the video was made. It doesn't matter when the video was made. What matters most in the video is that the lady was talking about her abuse in that video. That is what we should look at, not when it was made. But according to people who throw it out, they said it is a recent video. He is now saying it's not recent video. Okay, jẹ́ ká máa gbọ́ lọ.
Tó ṣẹlẹ̀ tó fi dé hospital, but tí wọ́n bá wà lọ hospital, tó bá tan kámẹ́rà, tó bá ń sọ̀rọ̀ bí irun bá ń bi àbí tó bá ń sọ̀rọ̀ míì bẹ́ẹ̀, kẹ́ lọ mọ̀ wípé ìlú òyìnbó la wà. Ihun tó gbé dé hospital, wọ́n mọ̀, wọ́n dẹ̀ mọ ohun tó gbé dé hospital, so that yẹn ò ní í ṣe pẹ̀lú èmi rárá, tí ò kàn mí rárá, tí ò kàn mí lọ́wọ́, tí ò kàn mí lẹ́sẹ̀.
If you go and watch the video from the beginning, that woman said she will have called police on him, but she's being very careful. And I think this is where she made mistake. Now the guy is twisting everything. He's twisting everything. He's twisting everything. Ó láwọn jọ wà ní, but I don't know. Olújọkẹ́, problem tiwọn nìyẹn. She's saying they are together, but I don't want to believe they are together. If they are together, if they are truly together, when he was doing the video, he would have called the lady and say, "Sit here, ìyàwó mi leléyìí, èmi àti ìyàwó mi ò jà, òun ló jókòó tì mí yìí." Why was the wife not in that video? Tán bá wà together. Damage control tí ò make sense ni. Damage control tí ò make sense ni. Òun ni nǹkan tó ṣe yẹn. The lady will have been together with her, I mean with him.
So that kò dẹ̀ sí lọ́sípítù báyìí. Nítorí ẹ̀dẹ̀ ń rí yẹn, kò ń ṣe fídíò ọdún yìí, kò ń ṣe fídíò ọdún yìí rárá.
Moduni, thank you very much. Either recent video or not, the fact was that he has been abusing her for long. I saw other evidences that is different from this one on another blogger's page. And some people are saying we should not bring this kind of thing out. Abuse is high in our society. Verbal abuse, physical abuse, mental abuse, psychological abuse, financial abuse.
A lot of men are doing it. Some women are doing it too. We shouldn't cover things like this. This is to encourage whoever is under that kind of a thing to walk away. They should not stay until their lives end. If anything happens to them, this person will continue. Look at the way this guy dressed after this video circulated that 2 days ago. Ó kó sí Tommy Hilfiger, Tommy Hilfiger, money finger, Tommy Hilfiger, cap and everything. Ó kó sí designer. Like nothing. As if everything was okay. Who does that? We are not to encourage this kind of a thing in our society. If marriage is not working anymore, pack your load and move. Don't stay until your life will end. Your life can end physically or end mentally, whereby you are incapacitated, you become vegetable. At that point, whoever put you in that situation will move on. They will move on and leave you to your problem. He is saying there was nothing wrong between them. Then why was the wife? If there was nothing wrong, you are supposed to be together. This is my wife beside me. Okay, somebody said the reason why the guy is out now is because with all his convinces, with all his emissaries, they couldn't convince the lady to stay in till he gets his 10-year PR. Ah. So torí PR ló ṣe bọ́ta.
So that around last year, October, I think it's October 2nd, because mo padà lọ wo lọ́sítù nígbà tí mo gbọ́.
Look at somebody that said they don't have issues together. He has shot himself in the leg here. He said she had this stroke or the hospital issue around October. You say you are living together, but they have to tell you before you go to visit her, and you are living together. Who took her to the hospital? When were you not aware that your wife was in hospital? That somebody had to tell you that your wife is in hospital and you have to go later later. Mo padà lọ wò nígbà tí mo gbọ́. Ọ̀rọ̀ yẹn wúwo. Mo padà lọ wò nígbà tí mo gbọ́. Around October ló ṣẹlẹ̀. Ìgbà tí mo gbọ́, mo padà lọ wò. In other words, I went to see her when somebody told me that she was in hospital. So that means you were not aware and you live together. How can you be living with somebody you won't know they are in hospital? How can you be living with somebody you will not know they are on admission? How are you living with somebody that you don't know they have crisis? How will you be living with somebody? It will take a third party to tell you that the person you are living with is in hospital and this is supposed to be your wife. Ṣé rí àwa obìnrin, àwa obìnrin enablers ni wá. Women are the enablers of these men, of these abusive men. Women, from what you have said, you are not living together. That woman is not with you. And if truly the woman is not with you and they are trying to bring that woman back, it is nothing other than because of the paper. Go out. If I'm the woman, I keep saying I'm not asking the woman to do anything, no. But this is a typical example of a narcissist man. That is their way. Look at the way it's coming out to do damage control. Knowing you have done a lot in the life of this woman. The woman was stupid too. We agree. The woman even said she didn't know. If she had listened to the other wives. Yes, we got to know that she was there when you were abusing the other women. I mean, the other wife. You were there. She was there. She saw you. In fact, I saw a video, but that video was not too clear. So I brought the video down.
Where the mother of the children was shouting, "Wọ́n ti wá kọ́ ọmọ mi o, ẹ bá mi gbọ́ ọmọ." Òun ló fẹ́ gbọ́jọ́ kú. Òun ló fẹ́ gbọ́jọ́ kú.
It's a normal thing. Àwọn ìgbà pé àwọn máa lọ sójú máa lọ wò lọ́sípítù. Mo padà lọ wò lọ́sípítù nígbà yẹn.
Mo padà lọ wò lọ́sípítù. I went to check her in the hospital later.
Lọ́dọ̀ àwọn doctor. I don't know anything about that. That's number one. Number two, òun ni second video tí àwọn èèyàn ń gbé pé Ọ̀kanlọ́mọ náà yàwó ẹ o, ó fọ́ orí ẹ o, ẹ wo orí ẹ o, ẹ wo orí ẹ o, ẹ wo orí ẹ ṣe rí o, Ọ̀kanlọ́mọ.
My darling brother, nobody is saying you break her head. She was showing us. I mean, she was showing the video. We don't know who she get send the video to, tó jù síta. She was showing people where you broke her head. You actually broke her head. Orí yẹn, her head was broken. I don't know whether you broke it. Her head was broken. There was blood coming out. There was blood coming out. Àwọn obìnrin, kọ́lọ́run ṣàánú wa ni.
Ó ṣe yí tán, Ọ̀kanlọ́mọ ṣe jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Number one, fídíò tí ìwọ ń gbé kiri yẹn tí wọ́n sọ pé bóyá nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní 2022, 2022 ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ilé mi yìí.
Lẹ fi fọ́ra yín lórí.
I'm not ready to say it deeply.
Another one, he shot himself in the leg again. He said the video where we saw a broken head happened 2022. Something happened inside the house. That was what caused the broken head. But he's not ready to tell the public what caused it, what got them to that stage. So ẹ ti ń lura yín ti pẹ́. Ẹ̀yin obìnrin, why will you stay where you are being beaten like this torí Ọlọ́run? Why? Why will you stay in a place where you know this person is an abuser? If you did not know from the beginning, I can agree. Some men can lie. Let me not say men. Some men can lie and paint their ex as the bad one. They can lie and tell you stories. They have a way of getting into people's head, especially at your vulnerable moments. I empathize with this lady that this guy got her at a vulnerable moment. Ada Sherere, I didn't see it. Got her at a vulnerable moment. And she fell in love. And she started swallowing all the stories, all the lies, all the stories. But you were able to see some sign. The sign was how he molested and embarrassed the wife. Àwọn àgbàlagbà kan pòwe wípé pàṣán ta fi nà yálé ó wà lórí àjà fún yàwó, wọn ò parọ́. Some people said maybe it is juju. Kí ló tí juju yẹn wá yìí tí ò hold ẹ̀ dì sí? Why the juju now comot in her body? 2022 títí títí tó fi ní stroke. Ẹni gbéyàn kan bá kú, ó kú gbé.
Me tí I'm not ready to say it deeply.
Kò kàn wá, don't say it.
But not like pé bóyá mo na ìyàwó mi. Mi ò ná, torí pé mo mọ implication tíyàn bá na obìnrin nílùú èyìnbó. Mo mọ implication ẹ̀. Mi ò dẹ̀ kí n mugbó, mi ì mọtí, mi ì mu sìgá.
Kò matter.
Orí mi ò yí kí n wá kí obìnrin mọ́lẹ̀ kí n wá lù ú.
Ah.
Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn ọmọ tí mo bí gan mi.
Àwọn àpáta wá rí, ẹ jẹ́ n lọ sórí fídíò yẹn. There was this video tí mo rí again. Gbogbo ojú lady yẹn.
Kí obìnrin mọ́lẹ̀ kí n wá lù ú. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn ọmọ tí mo bí gan.
Gbogbo ojú lady yẹn, ẹ rí àpá pé wọ́n fún ní gbájú ní èjì tí mo wà yìí. Èjì tí mo wà yìí.
Èèyàn kan á gbá mi lójú, ọkùnrin kan á gbá mi ní ojú, á gbá mi ní ojú. Kí ló máa ló kò ní gbá mi, kò ní gbá ìmí mọ́ ní èjì yìí, because Alash is in her 50s. A máa wọ ìjàkadì, a máa jọ wọ ìjàkadì nínú ilé ní èjì yìí níbi tí àwọn ọmọ wà. You have to message me. Don't distract me with what I'm doing. Message me, please.
Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn ọmọ tí mo bí gan, mi kì í ná wọn, mi kì í ná wọn. Ṣùgbọ́n sábàbí pé kéèyàn gbé kámẹ́rà síwájú kó máa ṣe fídíò, kó kàn ṣe fídíò fúnra ara rẹ̀ so that ìyẹn ni ẹ ló mọ reason tó torí ẹ̀ ṣe.
Kò mọ̀ kan tó ń ṣe.
Bó tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tí èèyàn bá ń ṣe nínú ìlú yìí, tó bá ti lè sọ wípé ó ti involve ọlọ́pàá, tọ́lọ́pàá dẹ̀ ti dá sí, tó dẹ̀ ti investigate, no ready to say it deeply, but not like pé bóyá mo na ìyàwó mi.
Okay, he said it's not like I beat her. I should, okay, ẹ jẹ́ n sún sẹ́yìn díẹ̀.
Mi ò ná, torí pé mo mọ implication tíyàn bá na obìnrin nílùú èyìnbó. Mo mọ implication ẹ̀. Mi ò dẹ̀ kí n mugbó, mi ì mọtí, mi ì mu sìgá, orí mi ò yí kí n wá kí obìnrin mọ́lẹ̀ kí n wá lù ú. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn ọmọ tí mo bí gan, mi kì í ná wọn, mi kì í ná wọn. Ṣùgbọ́n sábàbí pé kéèyàn gbé kámẹ́rà síwájú kó máa ṣe fídíò, kó kàn ṣe fídíò fúnra ara rẹ̀ so that ìyẹn ni ẹ ló mọ reason tó torí ẹ̀ ṣe.
Ṣé fídíò lásán ló wá ṣe ni?
Bó tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tí èèyàn bá ń ṣe nínú ìlú yìí, tó bá ti lè sọ wípé ó ti involve ọlọ́pàá, tọ́lọ́pàá dẹ̀ ti dá sí i, tó dẹ̀ ti investigate, tí wọ́n dẹ̀ ti rí pé kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yẹn, tó dẹ̀ ti slash ọ̀rọ̀ yẹn dànù pé kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, so that irú ọ̀rọ̀ bẹ́ẹ̀.
She said it in the video that when police came, she covered up for you. Ẹ̀yin obìnrin, kí ló máa ń ṣe yín? In as much as àfẹ́ kán rán yàn sọ lọ sẹ́wọ̀n, bọ̀ kì í ṣe bí ẹni tó fẹ́ pa yín. Kì í ṣe bí ọkùnrin tó bá ń lù yín tó fẹ́ pa yín náà. Marriage ò ń ṣe do or die affair tí ò bá work. Relationship ò ń ṣe do or die affair. Once you start, the signs are always there in everything. This man never loved this woman. Pẹ̀lú gbogbo nǹkan tèmi gbọ́, àwọn tó mọ̀ wọ́n ti pè àti gbọ́ àwọn kankan. He never loved her from the beginning. She was the one that got carried away. This kind of men don't love women. They don't love anybody. They love themselves. Wọn ò mọ̀ nǹkan tó ń pè ní love. It is what we make the ends make ends to meet, not what after. You covered up for him and you stayed in that marriage. You allowed him to waste how many years of your life for you?
Ẹ̀yìn mo lérò pé kò lè ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbésí ayé mi mọ́.
Anyway, I'm not surprised.
Sọ gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ tó ń pè mí, Aláàjì Okanlomo, nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ìlú òyìnbó làwà, ọ̀tá yín, kíní kan nǹkan máa ṣe yín, kankan ò ní ṣe mí, inú ilé mi ni mo wà.
I'm not surprised at all.
Like I'm talking to you right now, today is on the 10th of February, 2025.
Where is your woman? Eh, okay.
2025, today is on the 10th.
Okay.
Ilé mi wà, nothing is going to happen to me because my wife never come to social media come and say that, ah, ẹ gbà mí o, Ọ̀kanlọ́mọ tí náà mí o, ọ̀kan àwọn tó lọ rí fídíò, àwọn ọlọ́mọ tó ti lọ rí fídíò.
Ah ah.
That one is blackmailing.
So are you saying the videos that we are seeing is doctored or what? Are you saying the video is doctored? Kai. Hey. Àwọn ọkùnrin tó mẹjọ́ rò wọ́n lé o. Ah.
Because gbogbo ilé, gbogbo home pátápátá, kò sí ìtò perfect. So that at the no one both of us come to social media come and say that ẹ gbà wá o, à ń jà o, ẹ là wá o, ẹ má kó pa mí o.
Kí wá ṣe bí lúlù. Ọlọ́run á bá yín parí ẹ̀.
No one saying that on social media.
Kò sẹ́ni tó wá sórí social media wàá sọ bẹ́ẹ̀. So Àwọn tí wọn ò níṣẹ́.
Ọlọ́run á bá yín parí ẹ̀. Àwọn tó ò níṣẹ́ is because she is used to your beating. Bó bá ti ìlú tó bá ti fokó di lẹ́nu, á bá tún dákẹ́. She is used to your beating. But after beating her, you will calm her down, you will beg her, and she too, she feels her life is finished. That is why she keeps staying with you. There are many women like that. Oh, ah, by the time I start exchanging conversation with Pastor Barrister Olumide, hey, now for Barrister Olumide, I know say women are. When Barrister Olumide saw this video, I saw his comments. Long epistle wey Barrister Olumide put there. Look, Barrister Olumide say, women, you are the enablers of all these abusers. I say you are right. Because some conversation, if you hear them, woman wey man beats, wey blood go comot for their body, na dem go still tell you say, is the father of my children, I don't want any case. Na dem go carry the matter go. By the time they are ready to step in, they will say, I don't want to talk again. You have settled it. I told Barrister, I said, Barrister Olumide, you are the one enabling, you are enabling these women too. Before they talk to you, make them to pay. Because he's been doing it free of charge. I said, don't do it free of charge for them. When they come, let them pay consultation. Let them pay time, money for your time that you used to listen to them. If they now want to withdraw, let them withdraw, but you are not losing your time. You are not using your time free of charge. I said they don't deserve it. Many of them don't deserve it. Many of them, they don't. Hey.
Tó bá wá ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ táwọn lè pa àwọn lè máa fi cash cruise bí àwọn kan lọ́wọ́ jáde àwọn máa sọ̀rọ̀ àwọn àgbà.
Ah, fi cash cruise. Uncle, we are not using it to cash cruise. We are using it to talk to the younger ones. We are using As many are in that situation to wake up. We are telling them.